Ẹ wò ó jàre ẹ̀yin èèyàn, ó yẹ kí bàbá Rafiu Balógun tó jẹ́ ọkọ Madam Sajẹ àti Madam Sajẹ fúnra rẹ̀ wọ́n ṣe ìwé tàbí ìdánilẹ́kọ̀ọ́ lórí bí wọ́n ṣe ṣe é tí ìgbéyàwó wọn dúró fún odindi ọdún 48, ìyẹn 48 years, torí kì í ṣe ohun tó wọ́pọ̀ láàrin àwọn lọ́kọláya tí àwọn méjèèjì jẹ́ gbajúmọ̀. Èyí sì la ṣe ráwọn méjèèjì níbi òde lọ́kọláya kan tó wáyé nílùú Òṣogbo, níbi tí wọ́n ti sọ̀rọ̀ ráńpẹ́ lórí ìrìn àjò wọn gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, tí wọ́n sì fẹsẹ̀ rájò lẹ́yìn tí wọ́n ṣe eléyìí tán.
Ọmọ sí Madam Ṣàjẹ àtẹ̀yìn tí ò lẹ́yà ọlọ́run ẹ̀ ọmọ bàbá dáadáa.
Ọmọ bàbá dáadáa. Mummy, ó ti máa tó ọdún mélòó báyìí tí ẹ ti ń bá ìrìnàjò yìí bọ̀?
Ẹdun náà máa mi ò sọ́kà tí àwọn orí wàhálà mi ò mọ̀ tí náà ẹgbẹ́ mo rí yín pọ̀ lónìí. Wà èmi ò mọ̀ mo kàn pé wọ́n ń kọ́ ni o. Ah, alright, ẹ̀jọ̀ mummy, how long lẹ́yìn àti daddy ti jọ wà ní lọ́kọ̀láyà?
Ọ̀nà ti jì.
Hey, ẹ fún wa ní yíyẹ. Ẹ mọ̀ pé àwọn olólùfẹ́ la wà ń bí àwọn tó ń wọ́n kéré nínú ìgbéyàwó, àwọn tó ti dàgbà. A tún fẹ́ mọ̀ látọ̀dọ̀ yín.
1978 láti
Kí lẹ sọ fún mi?
1978.